Ọ̀pọ̀ àṣírí mọ̀ tó ti ń fojú wọn lórí ọ̀rọ̀ alàgbà Adéníyì Adéyẹmí yìí, lórí ẹ̀ka iléeṣẹ́ ìjọba kan tó dálẹ̀ tíjọba ti deny wípé àwọn ò mọ̀ nǹkan kan ń pa iléeṣẹ́ yìí o. Ẹ rí i pé àtàná lọ̀rọ̀ yẹn tó ti ń jà rìnrìn, ó sì ń jà díbà tí ń sọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n àwọn àṣírí kan tó ti wá ń fojú wọn, ìwé ìròyìn kan tó lẹ́nu ń lu yìí, wọ́n ti wá ṣiṣẹ́ ìwádìí kan tó tún jinlẹ̀. Mẹ́wàá ń ṣẹlẹ̀ ń lu yìí. Ǹjẹ́ ẹ̀yin lè mọ̀ wípé alàgbà yìí ó kọ lẹ́tà sí ọ́fíìsì accountant general wípé àwọn ní ìdí àwọn èèyàn kí wọ́n transfer ẹ̀ wá sílé iṣẹ́ àwọn? Èèyàn márùn-ún ni wọ́n request fún, àwọn accountant, auditor. Ṣé ẹ lè gbàgbọ́ pé wọ́n transfer àwọn èèyàn mẹ́ta wá? Ẹ̀yin èèyàn súnmọ́ bí sẹ́, òótọ́ ọ̀rọ̀ tuntun tẹ́ ẹ̀ tún ti gbọ́ lórí ọ̀rọ̀ yìí òun lélẹ́yìí. Báwo ló ṣe ṣe é? Ọ̀nà wo ló gbé gbà? Ìgbà wo gẹ́gẹ́ ni wọ́n transfer àwọn èèyàn lọ sọ́fíìsì yẹn? Ẹ bá tún gbọ́ ilé yìí, ẹ tún wà shocked. Tẹ́ ẹ bá gbàgbé tẹ́lẹ̀, alàgbà yìí manage láti ní account ní Central Bank, ó manage láti jẹ́ kí bọ́jẹ̀tì iléeṣẹ́ yẹn kó wọ bọ́jẹ̀tì Nàìjíríà. Ẹ má tún gbàgbé bó sì ń fẹ̀sùn kan ẹni tó jẹ́ chief of staff, ìyẹn alàgbà Gbàjàbíàmílà, wípé ó gba 400 million. Ṣùgbọ́n bó gangan lọ̀rọ̀ yìí dé dúró, kí ni àṣírí ńlá tí ìwé ìròyìn tí wọ́n tún tú? Àwọn òṣìṣẹ́ tí wọ́n ń ṣiṣẹ́ léeṣẹ́ gan, kí ni wọ́n bá wọn akọ̀ròyìn sọ? Ẹ̀yin èèyàn súnmọ́ bí o, òótọ́ ọ̀rọ̀ tuntun tún lélẹ́yìí o. Mo máa gbé yín débẹ̀. Kúkú tí mo wá lórí ìkànnì Àràbà wípé eégún tó bá ti jáde sẹ́, ó ti kú ó láì wò. Ìyẹn ìkan. Ẹlẹ́ẹ̀kejì, àwọn èèyàn wa tí wọ́n gbé ní oríire ẹ̀ lóríire láàárọ̀ òní, VDM jáde, ó ní intelligence kan tẹ òun lọ́wọ́ wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ti san ransom fáwọn tó jí àwọn èèyàn yẹn gbé, ṣùgbọ́n wọ́n kọ̀ láti fi wọ́n lẹ̀. Now, ẹ̀yin èèyàn, èló níjọba san? Ẹ gbọ́, ṣé tòótọ́ níjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, níjọba gómìnà Ṣèyí Mákindé san ransom, àbí tòótọ́ kọ́? Ẹ súnmọ́ bí ẹ wá gbóòótọ́. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí. Kí ni ìjọba sọ? Kí náà ló ṣẹlẹ̀ gangan? Gbogbo ẹ̀ lèmi máa gbé yín débẹ̀. Ẹ kú ti mọ̀, bó bá ti jáde, tá a bá ti rí i, tá a sì rí pé ó jẹ́ níwù, àwọn ó ṣe kí ni, àtúnjẹ́ kẹ́yìn èèyàn wa gbọ́ gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe wípé a ní jẹ́ kí tí yín ó di sáwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. A tún ti dé náà nìyẹn lórí ètò wa ọ̀rọ̀ tó ń lọ. Ẹ pé gbogbo àwọn èèyàn wa ò wípé tuntun tó ti dé o. Ẹ bá ń gbọ́, tuntun tó ti dé o, tuntun tó ti dé. Gbogbo ẹ̀yin èèyàn wa pátápátá ni mo kí. Ẹ̀yin èèyàn wa lágbolé Àràbà, bó lójú ọjọ́ ṣe rí, àsìkò ẹ pọ̀pọ̀ ṣinṣin òpin ọ̀sẹ̀ yìí. Láṣẹ Èdùmàrè, lópin ọ̀sẹ̀ yìí, a ní rí kúe, a sì ní farapa lágbára Ọlọ́run. Ẹ̀yin ojú tuntun náà, ẹ káàbọ̀ ságbolé Àràbà. Agbolé wa dùn o. Ẹ ṣáàbà jù sí gbogbo ibi tí àwọn èèyàn wa táwọn náà ti rí, kó má jẹ́yìn nìkan lẹ́mọ̀ọ́mọ́ tí ń lọ láyé. Ẹ ṣe jàre. Now, láyé ìfàkókò ṣòfò, ẹ jẹ́ ń kúkú sáré gbé yín débẹ̀, ká mọ̀ waste time ara wa. Now, kì í fẹ́ẹ́ ṣèròyìn mọ́, a sì tún lè pè ní ròyìn wípé alàgbà kan tí wọ́n pè ní Adéníyì Adéyẹmí Matthew, tí ó lòún jẹ́ director general fún iléeṣẹ́ kan tí wọ́n pè ní Presidential Foreign Investment Promotion Council, PFIPC, wípé ìjọba àpapọ̀ deny wípé àwọn ò ní iléeṣẹ́ kankan, ìyẹn parastatal kankan táwọn dálẹ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀, wípé alàgbà yìí wípé scammer ńlá ni. Now, tẹ́ ẹ̀ bá gbàgbé àwọn nǹkan tó ti jáde tá a ti gbọ́ tẹ́yìn tẹ́lẹ̀ ni wípé alàgbà yìí manage, ó ní ọ́fíìsì ní Federal Secretariat nílùú Àbújá. Kódà wọ́n ní third floor pé bẹ́ẹ̀ gangan lọ́fíìsì wà. Ìwé ìròyìn tí a ti ń yẹ ìròyìn eléwò tó tú àwọn àṣírí yìí àtàwọn iṣẹ́ ìwádìí kan tí wọ́n ṣe, wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ ńbẹ̀. Ìyẹn ìkan. Alàgbà yìí tún manage, ó ní account pẹ̀lú Central Bank lórúkọ iléeṣẹ́ yẹn. Alàgbà yìí tún manage sẹ́, ó tún gbé bọ́jẹ̀tì rẹ̀ wọnú bọ́jẹ̀tì Nàìjíríà tí wọ́n sì buwọ́ lù ú. Ṣe é rí pé nǹkan lọ ń lù yìí àtoríṣiríṣiríṣi àwọn nǹkan míì. Ó sì tún fẹ̀sùn kan ẹni tó jẹ́ chief of staff wípé àwọn ló fóun ní iṣẹ́, kódà lẹ́tà tó ń fi gbaṣẹ́ ń bẹ lọ́wọ́ òun. Ṣùgbọ́n tí ẹni tó jẹ́ chief of staff tó jẹ́ pé òun gangan ló kọ́ dínà pé ẹni yìí òun ò mọ̀ rí, gbogbo èèyàn tẹ́ bá ti rí ẹ sá fún un, kì í ṣe ìyẹn tó lòun ṣe, kì í ṣe tòótọ́ o.
Now, nípa tí ń sọ̀rọ̀ yìí, pẹ̀lú ohun tí ìwé ìròyìn gbé jáde, wọ́n láwọn fojú gan ní ìwé tó jẹ́ ìwé ìwádìí tí àwọn ọlọ́pàá tí wọ́n ṣe, ìyẹn àwọn investigator, lórí ọ̀rọ̀ yìí. Wọ́n lára àwọn nǹkan táwọn fojú kàn ń bẹ̀, ó ní wípé alàgbà Adéníyì Adéyẹmí yìí, lásìkò ìgbà kan, ó kọ lẹ́tà gbọ̀nràngbọ̀nràn. Lẹ́tà tó sì kọ yìí, ó kọ sí iléeṣẹ́ ọ́fíìsì Accountant General orílẹ̀-èdè Nàìjíríà. Kódà lẹ́tà tí wọ́n ló kọ ọ̀hún, ibẹ̀ ló ti béèrè wípé àwọn nílò àwọn òṣìṣẹ́ kan bíi accountant one, auditor, gbogbo wọn, pé òun ní ìdí wọn láti lè jẹ́ kí wọ́n máa ṣe àwọn iṣẹ́ kan, láti lè mọ dáàbò bo àwọn record, láti lè mọ audit gbogbo àwọn nǹkan táwọn ń ṣe lọ́fíìsì àwọn. Wọ́n sì kọ lẹ́tà ọ̀hún. Ìgbà tó kọ lẹ́tà, wọ́n gbé lẹ́tà lọ. Now, lẹ́tà ọ̀hún ni wọ́n ní wọ́n kọ lọ́jọ́ 4 nínú oṣù kẹrin lọ́dún 2025.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta. Ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Wọ́n kọ lẹ́tà ọ̀hún. Kódà wọ́n ní letter head paper tí wọ́n lò, ìyẹn letter headed paper tí wọ́n lò, wọ́n ní letter headed paper iléeṣẹ́ yẹn ni ó gbé orúkọ iléeṣẹ́ yẹn. Wọ́n sì wá àdírẹ́sì lẹ́tà ọ̀hún sí ọ́fíìsì ìyẹn Accountant General of the Federation, OAGF, láti béèrè fún àwọn òṣìṣẹ́ márùn-ún fáwọn àyè kan tó sílẹ̀. Now, àwọn tí wọ́n béèrè fún rèé o. Àwọn òṣìṣẹ́ náà wọ́n nílò, wọ́n béèrè fún principal auditor, senior auditor àti auditor one. Wọ́n wá bẹ̀bẹ̀ síbẹ̀. Kódà reference number gbogbo ẹ̀ òun ló wà ńbẹ̀ wípé kí wọ́n bá wọn tètè post àwọn èèyàn yẹn, kí wọ́n lè mọ bá wọn keep record, kí wọ́n sì lè máa ṣe àwọn nǹkan kan tó ní ṣe nílé iṣẹ́ yẹn. Wọ́n nígbà tó sì yá, wọ́n post àwọn èèyàn wọ̀nyí. Wọ́n wá nígbà tó di ọjọ́ 1 nínú oṣù kẹsàn-án, ìyẹn lọ́dún 2025 bákan náà, ní àwọn òṣìṣẹ́ tí wọ́n fún ní lẹ́tà ní ọ́fíìsì Accountant General ni wọ́n mú lẹ́tà tí wọ́n fún wọn, ni wọ́n mú lọ sí ọ́fíìsì alàgbà Adéyẹmí, ìyẹn Presidential Foreign kìnìún kan Investment Council, Promotional Council, ẹ sáà tí wọ́n lé iṣẹ́ ni wọ́n mú lọ bẹ̀. Wọ́n sì gba lẹ́tà wọn. Wọ́n láwọn èèyàn mẹ́ta ni wọ́n transfer láti ọ́fíìsì Accountant General. Ẹ̀yin èèyàn, ṣẹ́ ń dé? Wọ́n ní fake ní kinní pé alàgbà ẹ bá pé baba scammer ńlá ni. Ẹjá wá béèrè ibo ni ló ti rí letter headed paper. Àwọn investigator kan tẹ̀ ti sọ wípé gbogbo letter headed paper tó lò, wípé ó lọ forge ẹ̀ lóríṣiríṣi ni. Ìyẹn ìkan. Ṣùgbọ́n tó wá jẹ́ làbárì tó jẹ́ kókó gan nínú ọ̀rọ̀ eléyìí, tó jẹ́ bí àwọn òótọ́ ọ̀rọ̀ míì tó ń fojú wọn, ó ní àwọn èèyàn tí wọ́n transfer lọ sí ilé iṣẹ́ yẹn. Ìwé ìròyìn wá tọ̀ wọ́n lọ. Wọ́n rí àwọn mẹ́ta nínú àwọn èèyàn tí wọ́n ń ṣiṣẹ́ tí wọ́n transfer láti ọ́fíìsì Accountant General. Wọ́n wá bi wọ́n léèrè ọ̀rọ̀ pé, ah, iléeṣẹ́ tẹ̀kan tí ẹ wà yìí, bó o níṣẹ́ ṣe ń lọ, àwọn iṣẹ́ wo lẹ̀ ń ṣe, bó o ní kí ló ń ṣẹlẹ̀ gangan bẹ̀? Ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ bá ìwé ìròyìn yìí tó bá wọn sọ̀rọ̀, Òjó Victor, wọ́n ló ń jẹ́ ọmọ ọdún 65, ìyẹn 55 years. Òun ló jẹ́ assistant chief accountant in the accounting department. Bákan náà látún rí Ume Amarachi, òun ọmọ 40 ọdún ni, wọ́n lò ní an internal auditor, òun ló jẹ́ auditor. Ẹnì kẹta, òun ni Wakili Seidu, ìyẹn ọmọ ọdún 55, 45 years. Wọ́n lòun ló jẹ́ òyìn náà wà ní ọ́fíìsì audit department lòun náà wà. Now, ńgbà tó wá yá, wọn bí wọ́n léèrè pé irú àwọn iṣẹ́ wo lẹ̀ ń ṣe lọ́fíìsì tẹ́ wà? Now, àwọn òṣìṣẹ́ wọn bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé Wípé ńgbà táwọn resume gẹ́gẹ́ sí iléeṣẹ́, ọjọ́ 8 nínú oṣù kẹsàn-án làwọn bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́fíìsì yẹn, pé wọ́n sì fáwọn lọ́fíìsì, pé àwọn kan tiẹ̀ pẹ̀lú àwọn èèyàn kan, àwọn jọ ń share ọ́fíìsì ni, pé open office ni wọ́n fún àwọn. Ṣùgbọ́n àwọn èèyàn kan wá sọ̀rọ̀, ẹni tó jẹ́ Ṣèyídù láàrin wọn, ó ní láti ìgbà yẹn táwọn ti débẹ̀, kò sí nǹkan kan táwọn ṣe, pé àwọn ò ń ṣiṣẹ́, àwọn kan máa ń jókòó ni. Alàgbà Victor náà, ẹgbọ́n tó náà tó sọ, òun náà tó sọ, "I have not been documented and no schedule has been given to me since my assumption, which I find very strange." Now, Mr. Victor Ojo ló sọ̀rọ̀ láti ìgbà tó ń ti débẹ̀, kò síṣẹ́ kankan tó ń ṣe, òun ò document anything, àwọn kan jókòó làwọn ń wòran. Bákan náà lẹ́lòmíì náà tún sọ̀rọ̀, ìyẹn Amarachukwu, ìyẹn náà sọ̀rọ̀, ìyẹn kàn tiẹ̀ sọ, ó ní bí ó ẹ̀kan ló máa ń lọ bíṣẹ́ lọ́sẹ̀, pé torí táwọn bá kàn dọ́fíìsì náà, kò sí nǹkan kan, àwọn ò ń ṣe nǹkan kan, àwọn kan jókòó náà làwọn máa wò bí dọ́ndú. Àwọn akọ̀ròyìn bá tún bí léèrè wípé kókàn tiẹ̀ tó di wípé wọ́n gbé yín wá sí iléeṣẹ́ yìí, ṣé ẹ ti ever gbọ́ nípa iléeṣẹ́ yẹn rí? Wọ́n ní láyé àwọn ò gbọ́ rí, ṣùgbọ́n ìgbà tí wọ́n ti fáwọn ní lẹ́tà lọ́fíìsì, àwọn ò lọ́pṣọ̀n ju pé káwọn ṣe kíni, káwọn gbàbẹ̀ lọ, káwọn lọ resume gẹ́gẹ́ bí iṣẹ́ tí wọ́n yàn fáwọn láti máa ṣiṣẹ́ lọ́fíìsì yẹn. Ẹ̀yin èèyàn, ṣe rí pé ó lágbára, ó lágbára. Iléeṣẹ́ yìí, ìjọba ti di wọ́n deny yìí o, ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ yìí, ẹjọ́ ti wà nílé ẹjọ́. Bẹ́ẹ̀ ni alàgbà yẹn wà ní Channel Television ní àná lórí fóònù tí wọ́n ń bí lóríṣiríṣi ọ̀rọ̀. Ó lóun ò lè sọ̀rọ̀ púpọ̀ torí ẹjọ́ ti wà ní kíni, ó ti wà ní ẹjọ́, pé ilé ẹjọ́ ní ó gbọ́n gbogbo ẹ̀ yẹ́bẹ́yẹ́bẹ́. Kódà wọ́n bí léèrè dé wípé, "Ṣé wọ́n fún ọ ní lẹ́tà gẹ́gẹ́ bí director general?" Ó lóun ní lẹ́tà, ó ní ṣùgbọ́n òun ò ní láàyè láti máa sọ àwọn nǹkan kan torí lọ́ọ̀yà òun ti sọ fún òun pé òun ò gbọ́dọ̀ sọ̀rọ̀, pé ṣùgbọ́n táwọn bá délé ẹjọ́, pé àwọn ò tú dèndé ọ̀rọ̀, pé ilé ẹjọ́ ní ó gbọ́n gbogbo ẹ̀ yẹ́bẹ́yẹ́bẹ́. Lánàá, tẹ́ ẹ̀ bá sì gbàgbé, ìwé ìròyìn Sahara Reporters ti gbé jáde pé bàbá Fẹ́mi Fálànà ní ó dúró gẹ́gẹ́ bí lọ́ọ̀yà fún alàgbà Adéníyì Adéyẹmí yìí tó jẹ́ director general fún iléeṣẹ́ tíjọba àpapọ̀ ní iléeṣẹ́ ayédèrú ni o, ìyẹn Presidential Foreign Investment Promotion Council, wọn láyédèrú ni. Ẹ̀yin èèyàn, bó o ló ṣe rí lọ́dọ̀ tiyín? Ẹ má gbàgbé o pé lẹ́ẹ̀ni yìí ó manage bọ́jẹ̀tì iléeṣẹ́ yẹn wọ bọ́jẹ̀tì Nàìjíríà, ó lọ́fíìsì ní Federal Secretariat, ó ní àkáǹtì pẹ̀lú Central Bank. Ẹgbọ́n náà, sọ wá ṣeé ṣe? Ìyẹn gangan ló ń yè mí, àbí ṣé kò yẹ yín náà lẹ́nu? Èrò ọkàn yín bó bá ṣe rí lórí ọ̀rọ̀ yìí, ẹja sáàjọ máa ṣe kíni, kájọ máa interact, kájọ máa sọ̀rọ̀ ẹ̀ lábala àríwísí wa. Ìyẹn ìkan. Ẹlẹ́ẹ̀kejì, àwọn èèyàn wa tí wọ́n jí gbé lọ́yọ̀ọ́, ọ̀rọ̀ míì tún jáde lórí ẹ̀ lónìí. Kí lọ̀rọ̀ tó jáde? Very Dark Man ló jáde ta, ló sọ wípé intelligence kan tẹ òun lọ́wọ́ o. Kí ni intelligence tó ló tó ń lọ́wọ́? Ó ní òun gbọ́ wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé wọ́n ti san owó ògbanilẹ̀ tó ń pè ní ransom, wọ́n ti san fáwọn ikọ̀ àwọn afẹ̀míṣòfò tó lọ jí àwọn olùkọ́ wa àtàwọn ọmọ wa gbé lóríire. Now, Very Dark Man wá tẹ̀síwájú, ó ní ṣùgbọ́n despite wípé ìjọba sanwó, ó ní àwọn tí wọ́n jí wọn gbé tí wọ́n kó lówó fún yìí, pé wọ́n kọ́ o, wọ́n fi àwọn ọmọ lẹ̀. Bí Very Dark Man bó ṣe sọ, kódà ó ti gba orí ẹ̀rọ ayélujára. Very Dark Man tún wá rán ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ létí, ìyẹn gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, wípé ìgbà táwọn wá ṣe ìfẹ̀hónúhàn, wípé ìlérí tí gómìnà ṣe fáwọn ni wípé wọn ò ní lò tó àkókò tí wọ́n ti lò ń bẹ̀ tí wọ́n fi jáde, pé títí dòní àgbọ̀ nǹkan kan. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé lánàá, èmi náà sọ fẹ́yìn èèyàn pé kíní ti ń lọlẹ̀, èèyàn mélòó lẹ gbọ́ tó ń sọ̀rọ̀ nípa ìmọ̀? Ṣùgbọ́n èmi ṣèlérí pé àwọn ò ní mẹ́nu dákẹ́ lórí ọ̀rọ̀ yìí àfìgbà tá a bá tó rí àwọn èèyàn wọ̀nyí, àfìgbà tá a bá tó rí wọn. Kódà oríṣiríṣi rumour ló ti ń jáde. Àwọn kan ní wọ́n ti kó wọn gba Bẹ̀nẹ̀ lọ, àwọn kan ní wọ́n ti kó wọn lọ Sókótó. Ẹ̀yin èèyàn, tèmi ò bá ní parọ́ fún yín, àwọn ìròyìn yẹn mi ò lè fìdí ẹ̀ múlẹ̀ pé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Ṣùgbọ́n tíjọba ń sọ, bóòtọ́ náà ń sọ, bí kì í sòótọ́ àmọ́ wọ́n sà nínú national forest yẹn, national park yẹn, pé bẹ́ẹ̀ náà náà wà. Now, ọ̀rọ̀ tí Very Dark Man tó wá sọ, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ti jáde, wọ́n fèsì. Wọ́n lọ́rọ̀ tí Very Dark Man sọ wípé Ó mọ̀ọ́mọ̀ fẹ́ mọ̀ da aráàlú láàmú pé kò sí òótọ́ nínú ọ̀rọ̀ tó sọ wípé àwọn san ransom. Wọ́n ní kò sígbà kankan pé páwọn kan tiẹ̀ lé ever san. Wọ́n láwọn ò san ransom o, pé kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀ o. Wọ́n ní the only thing táwọn ń ṣe ni wípé àwọn àti àwọn ẹlẹ́ṣọ́ ààbò tí wọ́n wà nínú igbó tí wọ́n ń ṣètò bí wọ́n ṣe ráwọn ọmọ yìí gbà, pé àwọn jọ ń ṣiṣẹ́ papọ̀. Ìyẹn ni pé àwọn collaborate pẹ̀lú wọn, nípa àwọn ò san ransom kankan o. Ẹ̀yin èèyàn, ṣé ẹ gbàgbọ́ pẹ̀lú tíjọba sọ yìí? Kódà gbogbo ìwé ìròyìn ló ti gbé ní tá à ń sọ yìí. Kí ni ìgbàgbọ́ yín lórí ẹ̀? Torí Very Dark Man nínú fídíò tó ṣe, ó sọ wípé wọ́n ti san ransom, ṣùgbọ́n àwọn people yìí kọ̀ láti kó àwọn èèyàn yẹn lẹ̀. Ìjọba sì jáde ń sìn, wọ́n ní àwọn ò ṣe kíni, àwọn ò san ransom. Ṣé 50 days kan ló pé lé nìyí? Ó dà pé ní ló pé, ó pé 49 days. Tó bá di ọ̀la, tó bá dọ̀la ń sìn, yóò pé 50 days. Ó kù bí ọjọ́ bíi mélòó kan tí epo sùn méjì táwọn ọmọ wẹ́nẹ́wẹ́nẹ́, àwọn ọmọ kéékèèké tí wọ́n ti wà nínú igbó, táwọn olùkọ́ wa, màmá principal àti ìyá tó gbọ́mọ dání tí wọ́n ti wà nínú igbó, tá a mọ̀ bí wọ́n ṣe ń jẹ, tá a mọ̀ bí wọ́n ṣe ń mu, ipò tí wọ́n wà àmọ́ òjò ń rọ̀ lọ́sàn-án, ń rọ̀ lóru, bóyá òjò yẹn kàn tiẹ̀ ń pa wọ́n, bóyá kò pa wọ́n, àmọ́. Èmi sì ti sọ nǹkan kan gbàrà tíṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Ẹ má bínú bí ìgbà tí mo tún fẹ́ repeat ọ̀rọ̀ ló ṣe jẹ́. Mo ti sọ fúnjọba ń gbà yẹn, màá dẹ̀ tún sọ. Tírú ìṣẹ̀lẹ̀ báyìí bá ṣẹlẹ̀, tá a bá mọ̀ pàgbára wa ò gbé, wáyì tá a béèrè fún ìrànlọ́wọ́ lọ́wọ́ àwọn tá a rí wípé ó lákàkì láti bá wa gba àwọn èèyàn wọ̀nyí. Mo lo tìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà nígbà tí wọ́n ń jagun Iran, Israel àti Amẹ́ríkà. Ọkọ̀ agbára agbérapá tí wọ́n yìnbọn lù tó jábọ́, kó tó di pé àwọn pilot méjèèjì wọ́n yọra wọn kúrò, tí wọ́n eject ara wọn kúrò nínú plane yẹn, tí wọ́n rí èèyàn kan nínú àwọn pilot, tí wọ́n rí èèyàn kan. Mo sọ fún yín, ẹ̀yin náà dẹ̀ mọ̀, kì í ṣe rọ́, ó wà lórí íńtánẹ́ẹ̀tì. Gbogbo military air force asset wọn ni wọ́n kó dà sí Iran wípé àwọn gbọ́dọ̀ rescue àwọn èèyàn. Just èèyàn kan ni o. Mélòó mélòó wà láwa sọ àwọn ọmọ 39 àbí mélòó náà pè wọ́n, àtàwọn olùkọ́, gbogbo àwọn tá a sá láwọn wáyé 40 plus ni wọ́n. Èló wá ní ìjọba ná? Kí ni ìjọba lò láti gba àwọn èèyàn wọ̀nyí, àwọn adúrú ẹ̀mí ìkalẹ̀ tó pọ̀ jù? Tó bá ṣeé ṣe kórílẹ̀-èdè kan kí wọ́n kó gbogbo air force asset wọn síta, torílẹ̀-èdè Israel náà dẹ̀ join wọn pé àwọn ń search, àwọn fẹ́ rí, àwọn fẹ́ rescue èèyàn tó tí ìkan nínú àwọn pilot wọn táwọn ò rí, tí wọ́n risk gbogbo tí wọ́n ní láti fi gba ẹ̀mí èèyàn kan là. Kí wá làwa wá ná? Kí la kó lẹ̀ tó pọ̀ jù láti gba àwọn ẹ̀mí àwọn èèyàn wọ̀nyí là? Kò sí ní ta ná tó pọ̀ jù. Ṣùgbọ́n n tó kàn ń tí ò fi jọ mí lójú ni pé nílùú yìí, ẹ̀mí ò rí lè fẹ́ jámọ́ nǹkan kan. Àìmọye ibi táwọn ẹranko yìí tí wọ́n ti lọ kọlù yẹn, ah, ṣebí ti kàámà nìyẹn ń gbà yẹn, àwọn èèyàn tó ju 200 lọ ni wọ́n pa ń bẹ̀. Àwọn 176 tí wọ́n sì kó ń bẹ̀ látijọ́ yìí, ìjọba Kwara ò sọ nǹkan kan lórí ẹ̀ mọ́. Àbẹ́ gbọ́ kí ìjọba Kwara, ṣebí gómìnà ń bẹ ń Kwara, ṣe gbọ́ kí ìjọba sọ nǹkan kan lórí ẹ̀ mọ́? Ó ti lọ náà nìyẹn. Now ṣáàtún wa máa ń wòran àwa lélẹ̀ náà lọ ni. Gbogbo ẹ̀yin èèyàn, gbogbo ẹ̀yin tẹ́ ń lo íńtánẹ́ẹ̀tì, tẹ́ ń lo social media, ẹ gbọ́dọ̀ dákẹ́ lórí ọ̀rọ̀ yìí, torí tẹni tó dé la rí, àmọ́ tẹni tó ń bọ̀. Ìjọba gómìnà Ọ̀yọ́, ẹ̀yin là á mọ̀ ké pè, torí ìpínlẹ̀ yín ló ti ṣẹlẹ̀. Èmi ò lẹ́ẹ̀ gbìyànjú, ẹ̀ ń gbìyànjú, ṣùgbọ́n ìgbìyànjú yín ò tó, torá àti ìrí wọn. Àfìgbà tá a bá tó rí wọn nìgbìyànjú yín tó tó. Àwọn ọmọ ológun, àwọn ọlọ́pàá àti gbogbo oríṣiríṣi àwọn ẹlẹ́ṣọ́ ààbò, wọ́n ń gbìyànjú, ṣùgbọ́n àfìgbà tá a bá tó rí wọn láàtó commend yín, láàtó yìn yín wípé ah, ẹ ṣe dáadáa. Ṣùgbọ́n tá a bá rí wọn, à lè yìn yín, a sì máa pariwo. Torí gbà tá a bá rí tẹ́ bá ṣe tó dáa, à ń sọ. Tá a bá rí gbà tẹ́ ṣe tí ò dáa náà, a gbọ́dọ̀ mọ́ sọ. Àwọn èèyàn wọ̀nyí kò gbọ́dọ̀ dàbí àwọn Chibok girls, à ń tẹnu mọ́. Bọ̀ ṣé kò ní dà bẹ́ẹ̀ báyìí? 49 days lónìí, tó bá dọ̀la yóò pé 50 days nílùú tó lọ́ba tó níjòyè, nílùú tó lọ́ba tó níjòyè. Tó bá pé gbàrà tíṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ láti ṣe gbogbo ohun tó yẹ ká ṣe ni, ó ṣeé ṣe ká mọ̀ sí mọ́ lórí ọ̀rọ̀ yìí lónìí. Kákàn tiẹ̀ ti gbàgbé ẹ̀ pé àwọn èèyàn ti wà ńlé wọn, Wọ́n ti wà lọ́dọ̀ àwọn ìyá wọn, wọ́n ti wà lọ́dọ̀ ọkọ wọn, wọ́n ti wà lọ́dọ̀ ìyàwó wọn. Ṣùgbọ́n ẹ wo orin tá a sì ń kọ. Ṣùgbọ́n tó wá bà nínú jẹ́ jù ni pé àwọn ẹ̀dá kan, normal, gbogbo Yorùbá kọ́ o, gbogbo Yorùbá kọ́ o, torí mi ò ní gbà, torí àwọn kan mọ̀ sọ pé Yorùbá ò da. No, àwọn tí ò da nínú Yorùbá, wọ́n mọ́ra wọn. Ara àwọn èèyàn kan tí wọ́n gbé gbèsè pé àwọn náà fẹ́ sa, àwọn fẹ́ sapá ti tàwọn lórí àwọn ọmọ yìí. Ibẹ̀ sì láti rí àwọn èèyàn kan tí wọ́n dì lọ́wọ́, tí wọ́n so lọ́wọ́, tí wọ́n so wọ́n lẹ́sẹ̀, tó jẹ́ pé nǹkan táwọn kan ń ṣe ni wípé ọ̀rọ̀ burúkú kò bá kùn gbé ni wọ́n ń sọ sáwọn tó ń gbìyànjú. Àwọn sì wà nù yàrá wọn tí wọ́n ń tan kámẹ́rà. Àtúwárẹ̀ ní tó wọnú igbó, ṣùgbọ́n ọ̀rọ̀ burúkú ní jáde lẹ́nu wọn. Ṣùgbọ́n àdúrà tèmi ni wípé oníkálukú lọ́lọ́run san fún gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Àwọn èèyàn wọ̀nyí á sì rí wọn lágbára Ọlọ́run. Ẹ̀yin òbí wọn, ẹ má gbàdúrà, ẹ fọkàn balẹ̀. Nípasẹ̀ Ọlọ́run tó lágbára lórí ohun gbogbo, á rí àwọn èèyàn yìí, ẹ ra àwọn ọmọ yín padà. Ẹ̀yin ọkọ, ẹ ra àwọn ìyàwó yín padà. Ẹ̀yin ìyàwó, ẹ ra àwọn ọkọ yín padà lágbára Ọlọ́run. Eléyìí ni mo rí ni mo ní kásáré fún ẹ̀yin èèyàn wa, kẹ́yìn náà mọ bó ṣe ń lọ gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe lórí ìkànnì wa ń bì pé a mọ̀ gbìyànjú ká mọ̀ fún ẹ̀yin èèyàn ní àwọn update ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀ káàkiri ìlú wa. Tó bá tó dìgbà míì, a tún jọ pàdé. Ẹ ṣeun tẹ́ ń wò wá.